Lọ́wọ́ aláìní ló jẹ wá lógún.
Bẹ́ẹ̀ ní jàre, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn ọlá, ẹ̀sìn ọlá, ẹ jẹ́ ká máa kíra wa ní kìsì, máa kíra wa lọ́jọ́ ń gbèdé alìkíyàmọ̀, kí n máa sọ fún yín pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Eléyìí ni mo fi ń wọlé sórí ètò yín, ètò wa, ètò Olóru Salam. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín pàtàkì pàtàkì sẹ́yìn tí mo bí ẹni mowó náà ni Hajiya Fatima Jùmọ̀bí Omiṣore. Lórí ètò lẹ́ni, mo tún ti dé, mo tún di kàkàdì kúkú bí ẹni ròde ìyàwó. Mo ní pé ká tún jọ bára wa sọ. Ṣé ẹ mọ̀ pé kinní kan ló dá nílé ayé yìí? Ká máa gbàgbọ́ yé ẹ̀sìn ni, torí wípé àìgbàgbọ́ yé ẹ̀sìn wípé kẹ́yìn àwọn tó ń ba àwọ̀ jẹ́ àti ohun tí kì í ba àwọ̀ jẹ́. Ǹjẹ́ lónìí mo ní pé kí n máa sọ̀rọ̀ nípa Ramadan 10 àkọ́kọ́. Gbogbo wa la mọ̀ wípé bí Ramadan ṣe wà, tó jẹ́ pé tí Ramadan bá ti dé nínú olórí oṣù yìí, ṣe mọ̀ wípé nínú gbogbo bó ṣe jẹ́ wípé nínú gbogbo oṣù tó wà nínú ọdún, oṣù Ramadan jẹ́ oṣù abiyì, oṣù ẹ̀yẹ, ní oṣù tó lọ́lá tó lọ́lá jù lọ. Ṣùgbọ́n bó ṣe wá dá wà náà, tó ṣe jẹ́ wípé bóṣù náà bá ti dé, wọ́n máa pín sí mẹ́ta ni, gbogbo nǹkan ló ní bí wọ́n ṣe ń tò. Bí Ramadan ṣe jẹ́ olórí nínú gbogbo oṣù ní ọdún, bí Ramadan ṣe jẹ́ olórí nínú gbogbo oṣù tó wà nínú ọdún, a máa pín sí mẹ́ta ni. 10 àkọ́kọ́, 10 kejì àti 10 tó kẹ́yìn. 10 àkọ́kọ́ la máa sọ̀rọ̀ lé lórílẹ̀. Nínú 10 àkọ́kọ́ yẹn, lára ẹ̀ bó ṣe wà bẹ́ẹ̀, bó ṣe bí Ramadan náà tó sì ṣe dúró, bó ṣe gbogbo nǹkan ló ní gírèdì. Bí Ramadan náà ṣe ní gírèdì ló bá wa sọ nípa mẹ́wàá àkọ́kọ́ kàlọ́ ìgbéyàwó lónìí. Ọjọ́ 10 kan ti mú Ramadan, nǹkan ẹyọ kan ló ṣe kókó, ló ṣe pàtàkì jùlọ, sàárà ni. Lóòótọ́ ó dáa ká máa ṣe sàárà nínú oṣù lámúlánà, nínú oṣù iyì, oṣù abẹ̀yẹ tá a wà yìí. Ṣùgbọ́n ṣé ẹ rí ní ọjọ́ 10 àkọ́kọ́, ó ní nǹkan tí wọ́n fi sọrí. Òun gangan ló ní iyì, ló ní ọlá jùlọ, òun ló ní oore tó pọ̀ nínú. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan pátápátá ló ní bó ṣe rí? Ṣé ẹ rí 10 àkọ́kọ́ yìí, Ànábì jẹ́ kó yé wa wípé tí a bá ń ṣe sàárà, wípé sàárà yìí gangan ló bá 10 àkọ́kọ́ yìí lọ. Wọ́n ní gbogbo ẹni tó bá rí sàárà ṣe dáadáa nínú 10 àkọ́kọ́ yìí, tí èèyàn lè rí ṣe dáadáa, tó ń pa àwọn èèyàn dùn, tó ń pa àwọn èèyàn lẹ́rìn-ín, tó ń jẹ́ kínú wọn dùn, tó ń dá gbogbo wọn lára yá, tó jẹ́ wípé wọ́n nínú 10 àkọ́kọ́ yìí, gbogbo ládùúgbò ní, nílé ní, ọ̀rẹ́ ní, ojúlùmọ̀ ní, àbí níbì kan ní, tó ń mú àwọn èèyàn dùn. Wàláhì, Ànábì ni ó lọ fọkàn balẹ̀. Ìyẹn ni tó bá rí ṣe ni o, tó ń múnú àwọn èèyàn dùn ni o, tó ń ṣe fáwọn aláìní. Wọ́n nírú ẹ̀dá bẹ́ẹ̀, Ànábì ló sọ, èmi kọ́ o. Wọ́n ní kó lọ fọkàn balẹ̀ wípé ní nítorí wípé ṣé mọ̀ pé wọ́n ní kinní kan ń bẹ lẹ́yìn nǹkan kan tó àwọn Yorùbá máa ń sọ, ìyà inú sàárè. Ọlọ́run má fi ìyà sàárè jẹ. Torí bá a wà láyé gan, oríṣiríṣi ti ó dàbí àṣà tá a máa ń bá wa dá ní wípé lórílẹ̀‐èdè wa yìí lásán, Ọlọ́run bá fẹ́ wò ní ṣe ló yẹ kó báyìí kó gbójú ń bẹ̀ fún wa fún wa. Àdójúkọ àti ìdìbò kọ́rọ̀ lè dùn wọn ò ní gbójú o, kó o tètè máa tún ẹrù ẹ̀ dù o. Bí wọ́n bó o ṣe ń dì í láti ilẹ̀, ṣé o mọ̀ wípé bíbi tá a jọ dàgbà dé yìí máa ń ṣe tó dáa, o mọ̀ fúnra rẹ̀ o. Bẹ́ẹ̀ ò ń ṣe ìtọ́kù díẹ̀ káàtó, o mọ̀ o. Ẹ má jà máa tanra wa o. Ànábì wa ń jẹ́ kó yé wa wípé ẹni tó bá rí sàárà ṣe, tó múnú àwọn èèyàn dùn, ó ní 10 àkọ́kọ́ yìí, ó ní ìyanu sàárè. Wọn ní wọn máa ti kọ́kọ́ wọ́n kọ́kọ́ wọ́n á mójú kúrò ńbẹ̀ fún, wọ́n máa dá dúró fún un. Èrè wa náà láwọn àwọn tó ń súnmọ́ Kùránì, Àti tíra àti gbogbo ẹ̀jẹ̀ mi àti ẹ lọ, àwa kan wà ẹni ẹlòmíì ò tí ì láwà, kódà bí ó ṣe ń gbàwẹ̀ lọ́wọ́ yẹ ẹlòmíì ò tí ì láwà. Ó dẹ̀ dáa ká máa tìláwà Kùránì. Ìwọ tí ààyè ò bá yọ àbó òsì ẹ̀ráyè ní gbogbo alápẹ̀jọ́ tí ń bẹ níwájú kìnnì kan ó jẹ́ jàǹtìláwà ni. Ṣùgbọ́n bí wọ́n ṣe sọ ọ́, wọ́n ní nínú 10 àkọ́kọ́ yìí tó o bá ti rí ṣe ìyanu sáré ó sì ń kó lọ fún ẹ wò ń bọ̀.
Ambrod Voice of Reasoning. Àmì kọ́lọ̀ ń jẹ́ káwa atáyé ṣe jèrè ayé àtàlùkìyámọ̀. Ẹ gbọ́, kí ni ojúṣe àti ìṣòro àwọn atáyé ṣe nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà? Sheikh Muhammad Jamiu Sanusi Àmì Ọlọ́run. Alhaji Wasiu Sodiq Baba Waka, Alhaja Awẹ́ni Oníwákà àti Ambassador Alhaja Maria Àkíkí Àforídùwá nínú ìdíje lórí ẹ̀sìn Islam láàrin àwọn ilé kéwú máa wáyé. Àwọn ẹgbẹ́ alásàlátù àfìjókòó yẹ wá sí. Bàbá wọjọ́ náà ní Alhaji Ọlátúndé Yusuf Lawal Kakatin. Àwọn ètò onílàdà àti làádà pọ̀ jáde rẹ̀rẹ̀ níbi ètò wá sí gbangba ẹgbẹ́ agbóhùnsáfẹ́fẹ́ Association of Nigerian Broadcasters Ambrod Lagos ọdún yìí tí yóò wáyé ọjọ́ 24 oṣù kẹta ọdún 2025, 24th March, nínú ọgbà Dá Communication lọ́gbà fàájì láago 10 àárọ̀ títí daago 4 ìrọ̀lẹ́. Bá a ṣe ń bá wá sí àmì Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àyẹ̀wò ìlera àti ìwòsàn egungun á máa lọ lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn Organic Venture Ramadan Kareem.
2:30 ní o. Bí nǹkan ìṣe program ti wà lẹ́yìn bá fi ṣe inú sàkíwá.
Nùsàlám ètò ara ètò àgbọ̀ kankan mú mi ní mú mi nàtú ẹ jẹ́ ká kà lọ. Nùsàlám ètò ara ètò àgbọ̀ mú mi ní mú mi nàtú ẹ jẹ́ ká kà lọ. Ajá Fatima ta o, Jùmọ̀ bí omi ṣoore látọkùn ètò à ń ṣe ìrànlọ́wọ́.
Voice Reasoning. Àmì kọ́lọ̀ ń jẹ́ káwa atáyé ṣe jèrè ayé àtàlùkìyámọ̀. Ẹ gbọ́, kí ni ojúṣe àti ìṣòro àwọn atáyé ṣe nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà? Sheikh Muhammad Jamiu Sanusi Àmì Ọlọ́run lóníwàásí, Alhaji Wasiu Sodiq Baba Waka, Alhaja Awẹ́ni Oníwákà àti Ambassador Alhaja Maria Àkíkí Àforídùwá nínú ìdíje lórí ẹ̀sìn Islam láàrin àwọn ilé kéwú máa wáyé. Àwọn ẹgbẹ́ alásàlátù àfìjókòó yẹ wá sí. Bàbá wọjọ́ náà ní Alhaji Ọlátúndé Yusuf Lawal Kakatin. Àwọn ètò onílàdà àti làádà pọ̀ jẹ́ rẹ̀ níbi ètò wá sí ìta gbangba ẹgbọ́n sáfẹ́ Association of Nigerian Broadcasters Ambrod Lagos tọdún yìí tí yóò wáyé lọ́jọ́ 24 oṣù kẹta ọdún 2025, 24th March, ní ọgbà Dá Communication lọ́gbà fàájì láago 10 àárọ̀ títí daago 4 ìrọ̀lẹ́. Bá a ṣe ń gbádùn wá sí àmì Ọlọ́run, bẹ́ẹ̀ ni àyẹ̀wò ìlera àti ìwòsàn egungun á máa lọ lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Amnasir Organic Ventures. Ramadan Kareem.
Gan fún àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé èèyàn méjì ló ń gbààwẹ̀ o. Báwọn kan ṣe ń jẹun tó wù wọ́n, kódà àbẹ́lòmíì bá sọ pé òun fẹ́ jẹ ìyàwó, kò sí ní tó lóun fẹ́ jẹ. Ẹlòmíì gan lè gbéra báyìí láti Nàìjíríà kó lóun fẹ́ lọ sínú ní ìlú London, kó lọ́n bá ti sì débẹ̀ láyé, ó ti rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ làwọn kan wà tó yẹ pé kò sí ní tí wọ́n fẹ́ jẹ, kì í ṣe pé bẹ́ẹ̀ wọn ò mọ tí wọ́n fẹ́ jẹ, wọn ò ní ni. Ìdí nìyí tá a fi gbé Nuru Sàlámù kalẹ̀ ká lè máa fi dunra wa nínú, torí pé wọ́n láyé Yorùbá bọ̀, wọ́n ní àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò bá ní. Tá a bá wá rẹ̀yìn onínú dídùn ọ̀lọ́ gẹ́gẹ́ bí tá a wà ní oṣù àánú ká máa ṣe sáà tẹ̀ ṣe amúnú ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgede tó àwọn tí ò ní tó fẹ́ jẹ, ó máa gbàgbà yípo kò sí kan ètò òdo nígbà tí wọ́n bá ń jẹ oríṣiríṣi tẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ àbí wájú ilé rẹ̀ àbálájọ bí ẹ̀ tó kù ní tó fẹ́ jẹ dí fi gbé tó yìí ká, torí wípé táwọn bá tó wá fẹ́ ṣe sàárà náà, ìbéèrè kan ni mo ní fún ẹ: ṣé wọ́n ń ṣe sàárà tó bá ń ṣe, ǹjẹ́ àwọn tó tọ́ tó yẹ ló ń ṣe fún? Torí pé méjì ní ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ tún lọ̀rọ̀. Ẹlòmíín gbà tí ò mọbi tó fẹ́ mú lọ, ẹ yé lọ máa fi ṣíbí bomi sínú òkun kẹ́ ẹ tún máa lọ fáwọn tó ti kún, torí pé ẹlòmíín àbí wọ́n ń ṣe é nítorí wípé o fẹ́ gba kọ́ńtàtì? Ṣé wọ́n sọ pé o fẹ́ ṣàánú àwọn èèyàn, àbí wọ́n ń ṣe torí pé o fẹ́ ṣàjúmọ̀ ni? Ẹ máa fáwọn tẹ̀bi ń pa, ẹ tún yé máa ru nǹkan lọ báwọn tó jẹ́ pé tán ti ní olé gan wọn ò lè jẹ́ tán, èkú ló máa tọ̀ sí i. Èyí tẹ́ ẹ gbé fẹ́ lómi ìlọ́dún tó kọjá wà níbẹ̀, wọn ò gbé fún yàn bẹ̀ ló bu mọ́ tán máa fi lọ tú dànù.
Ẹ tún ti ń wù mí lọ lọ́dún yìí, àwọn èèyàn lè bí ń pa lẹ́gbẹ̀ẹ́ yìí yìí. Ìdílé eléyìí tí wò bá mọ ibi tó lọ. Lórí ètò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń bá wa dọ́wọ́, ló ti máa ń ràn wá lọ́wọ́ láti bí ó ti lé lọ́dún 10 tá a ti ń ṣe. Kò sí ìkó tó burú tí wọn náà bá kún wa, àsìkò tí ì lọ o, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà lónìí. Agbẹ́ gbogbo àwọn tí Ọlọ́run gbọ́wọ́ wa sókè ta fún tí wọ́n ti wá sínú ọgbà lẹ́nu tó ti gbóúnjẹ, gbogbo wọn ló rẹ̀rìn lọ sílé. Gbogbo ẹ̀yin tá a ti fi àtẹ̀jíṣẹ́ fún pé kẹ́ ẹ pàdé wa láago 12 lénìí, bí mo ṣe ní ẹ má pè mí lẹ́yìn kan pè mí, ẹ̀dẹ̀ mọ irúṣẹ́ tí mo ń ṣe. Ẹlòmíì fún mi 50 score text message, ẹ máa nínú ọgbà rédíò gọ̀ọ̀sì. Mo tún fi júwe sí pé ó dojúkọ bí báyìí báyìí lágídí ìwé kẹ́ẹ̀dẹ̀ wọlé kẹ́ẹ̀lẹ́ olóòtú èso Nuru Salam Ajia Fatima Jùmọ̀bí Omiṣore. Mi ò ní ẹmú wá, mi ò ní ẹmú yọ̀ wá, mo fẹ́ fún yín ni. Ẹ̀sùn ẹlòmíà tún text mi pé òun ò ráyè lẹ́nìí, ṣé òun lè wá ń jọ mi? Ẹ mọ èèyàn tó wà nílẹ̀ tá a ti mú. Ẹ̀yin text message tí mo ti ní lọ́wọ́ ti lé ní 200. Ẹ̀yin bíi 30 tí mo ní ẹ wá lè ní orí lórí yìí ni. Nǹkan tèmi náà ní ni mo pín. Tí wọ́n bá fún mi tí mo tún nílẹ̀, máa tún pa àwọn ẹlòmíì tí n bá ti pè yín, ẹ máa wá ìyẹn ní. Èjì ẹyẹ pè mí, ẹ̀yin lẹ́ẹ̀dẹ̀ ń send account number tẹ́ ní kí n send owó. Mi ò sọ fún yín pé mò ń pín owó dé. Oúnjẹ tí màá máa fi jẹ sàrí àti ìṣínú ni mò ń fún yín, mò ń fún yín ni. Kì í ṣe pé bóyá mo ní ẹ máa sọ ìdáhùn sí ìbéèrè àbí nǹkan. Ìdí tètò ìṣe wà nílẹ̀, mo dẹ̀ ti wà nílẹ̀. Àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ mi ò ní tí mo fẹ́ fi ṣínú àbí sáàrì. Èmi dẹ̀ kẹ́ wá gbóúnjẹ sí ẹ wá gbà. Ẹ jọ, mo fẹ́ bẹ́ẹ̀ yín ni. Ẹ má máa stress mi. Ẹ tún máa ṣe máa pè mí. Ẹlòmíràn ẹ fún mi 15 minutes call. Ẹ dẹ̀ mọ iṣẹ́ tí mo ń ṣe. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹlòmíì pè. Ẹ má pè mí, ẹ pè mí, ẹ fún mi ní pé òfin ìgbà lọ́wọ́ lórí ìlú sàlámà. Ẹ wá kó bá ẹ̀sìn máa mú ẹ pín fáwọn èèyàn. Oṣù ẹ wá kó gàrí, ẹ wá kó èrú, ẹ wá kó sẹ̀mó. Abẹ́yìn tó ní bá di ẹ̀yìn máa gbé, mi ò ní owó tí mò ń fún yín. Àbá wá lẹ́yìn tó sọ pé lórí ètò yìí gbé bẹ́ẹ̀ fún mi ní ẹ̀yin máa wọ̀ mọ́tò mọ́tò kì í fún yín. Ẹ yé send account number sí mi. Ẹ sọ fún mi tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ló ń jẹ tí n bá dẹ̀ ti fàtẹ̀jíṣẹ́ pé ẹ wá gbó, ẹ máa tún sọ pé kí n send owó mọ́tò, tún kí n tún kọ́kọ́ send owó mọ́tò. Ẹ̀yin ẹjọ́, nítorí Ọlọ́run, mi ò mọ wá mi ní ẹnu yín. Inú mi dùn bí mo ṣe ń ṣe tí mo ṣe ń rẹ́rìn. Èmi náà ò lè dá wọ́n ràn mí lọ́wọ́ tí wọ́n ṣe fún mi. Wá gba nǹkan báyìí o, fi kún nǹkan tó yàn. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ ti mọ̀ pé ẹ ló ń jẹ nílé, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí 07044247984, 07044247984. Tó o bá dẹ̀ ti rátẹ̀jíṣẹ́ mi pé kó o wá gbóúnjẹ bá ẹnu. Wọ́n ti yé wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, Ọlọ́run á dùn gbogbo wa nínú lágbára Ọlọ́run. Ọlọ́run